Ìgbà tó Ẹ bẹ́ẹ̀ kan náà wá kó bóyá méjì ni wọ́n sá.
Ilé 13.
Ìgbà tó ń dé, òun ka iṣu yẹn.
Lórí Meanwhile, normal ilé gan.
ó wá rí pé ó ti dín. Mẹ́ta mẹ́ta náà máa ń lè.
Ah, mẹ́fà mẹ́fà lè tèmi máa ń rà.
Ó depend lérí iṣẹ́ mọ̀ pé bówó wọn
máa ń pín, bá pín méjì ni wọ́n jẹ́ mẹ́ta mẹ́ta.
Àwọn máa ń lè ní mẹ́ta mẹ́ta. Ó depend lérí bí owó tí wọ́n tà bá ṣe rí. Òní mẹ́ta wà, ó lè ṣe é ṣe kọjú ní mẹ́ta yẹn, ó lè jẹ́ 7,000, ó lè jẹ́ 5,000, ó lè jẹ́ 10,000.
Iṣu ẹyọ mẹ́ta.
Ẹ ó depend lérí bọ́ bá ṣe tóbi.
Ah, meanwhile, gbogbo dẹ̀lérè èrè ní gbogbo olè, gbogbo tó lè bá ta ọjà èrè ni. Sóra ni kò sówó, kò sí, kò kówó kankan lè kò invest.
Bóun bá ti wá gbé a lọ tà ní 1,000.
Ṣe rí tí ó jẹ́ kí n sọ pé ah, yóò ẹ rí i pé ńgbà tí ẹ kọ́kọ́ sọ mú ní ibi ló lè ńgbà ẹ wá ń sọ pé ń kó èlé, ń kó kinní kan máa iṣẹ́ wà ń di rẹ o, ẹ ti ṣiṣẹ́ ń di ẹ àbí?
Àti ṣiṣẹ́ mi.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bí ìyá oníṣu ṣe ṣàlàyé. Ẹ lọ sórí Facebook, ẹ fojú ara yín bí bó ṣe ń lọ. Ẹ lọ sórí Facebook.
Bọ̀bọ́ yìí, ó ní ọ̀dọ́ yín lòun ti ń ṣiṣẹ́ níbẹ̀ rẹ́ ń bí níbi iṣu títà ń bí.
Lágẹ̀lú.
Kí ni tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ tẹ́ fi pè wá?
Tenant mi, òun ló máa ń bá kóṣù jáde.
Ẹ bá ń gbóhùn sókè díẹ̀ o.
Tenant mi níbí yìí, òun ló máa ń bá kóṣù jáde. Tí máa ń bá Tí máa ń bá kóṣù jáde, tó máa ń bá kóṣù wọlé.
Bíbá lè máa gbẹ́nu sí. Ok ma.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí èmi bá wà ní ṣọ́ọ̀bù, tèmi bá fẹ́ kóṣù, tán bá ní kán máa bá mi kóṣù, máa ní ẹ jẹ́ n kóṣù nítorí pé èmi ó máa ka ọjà mi. Níwà nígbà tó gbà tí èmi bá wà ní ṣọ́ọ̀bù, tèmi bá fẹ́ kóṣù, tán bá ní kán máa bá mi kóṣù, máa ní ẹ jẹ́ n kóṣù nítorí pé èmi ó máa ka ọjà mi. Níwà nígbà táwẹ̀ bọ̀, èmi lọ sílẹ̀ Haúsá, mo lọ ṣe àwẹ̀. Ọjà tí wọ́n bá mi rà, mo wá sọ pọ́jà yẹn ò kán mọ́ ta o, kán mọ́ débẹ̀ tó ráwọn àgbàlagbà ìyálélé balélé méjì ló wà ńbẹ̀. Àbádébi iṣu, iṣu wá dín ní 13. Mo ní mi
Èló sì ní ilé kọ̀ọ̀kan?
Iṣu ilé kọ̀ọ̀kan yẹn, iṣu sí 6,500.
Ilé kọ̀ọ̀kan, wọ́n wá kó ilé 13.
Wọ́n kó ilé 13. Mo ní iṣu tí mo ní kẹ́ ẹ mọ́ tà, kẹ́ ẹ mọ́ débẹ̀, tá a kó sínú ilé, ilé 13, bó ní ilé 13 ṣe dín? Látẹ̀yìn ìgbà yẹn, because ìjọ́ kẹta ọdún oníjọ́ yẹn tí mo dé, that was bóyá Wednesday ni mo ka iṣu yẹn. Àwọn wá láwọn ka iṣu yẹn níjọ́ Monday, ó ti dín ọmọ iṣu 5. Kémi tó wá dé ní Wednesday kí n wá ka gbogbo ẹ̀ all together, ó wá jẹ́ lè 13. Láti ìgbà yẹn, tí n bá ti wá dé ṣọ́ọ̀bù, tí n bá ti wo ọjà, àwọn tó wà ní ṣọ́ọ̀bù wa ni ṣé àwọn làwọn wà jù bàbá wa jẹ iṣu, ṣé wọ́n jẹ iṣu lè 13 bí kọ́ ọmọ iṣu 2 òní, bí kí ẹyọ kan dín, bí irú ìjarun ọmọ oṣù 4 ló kó, ìjẹta ọmọ oṣù 2. Nígbà wá di àná, àjọ wà níbi tí ó lánàá Ǹjọ́ tí ṣogúnjọ́ oṣù kẹrin, ìjọ yẹn lèmi mọ full day ni mo máa ń ṣe ní ṣọ́ọ̀bù.
Àná Sunday tí ṣogúnjọ́ oṣù kẹrin.
Àjọ jókòó síbi ni àwọn kan dẹ̀ ra ọjà, ó bá wọn kó ọjà lọ, kó dẹ̀ mú abọ́ wọlé lọ. Mo dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí tí mo kọ́ fura bó ṣe jókòó tí ó kọ́kọ́ sùn lẹ̀, ara kọ́ fún mi, mo fi sùn kan lẹ̀, mo wá wo iṣu yẹn bóyá iṣu yẹn máa mísì wípé ẹni tó mú iṣu yìí mi rí kó mú iṣu yẹn.
Òní lẹ fẹ́ mọ̀.
Mu ní Ọlọ́run fà lé mi lọ́wọ́ lé mi. Bó ṣe wá gbé abọ́ wọnú ilé lọ, abọ́ tó gbé wọlé tó dúrọ́ọ̀pù, kò sílẹ̀kùn kankan tí a ṣí sílẹ̀ bọ́. Ibi tí mo wá padà kó sun sí tó ti padà lọ mú sùn, mo kàn fi kí ìhà lẹ́nu ni, mi kó ọjà inú stọ̀ yẹn jáde, mo kàn fi kí ìhà lẹ́nu. Ó tó gbábọ́ jáde, kò tó gbábọ́ jáde, ó tó jáde, kò tó jáde. Bí mo kàn ṣe dìde, mo kàn wo ọ̀kan ni, òun náà ti rí pé mo ti rí òun, kò lè padà wọlé mọ́, kò sí ọkàn sàrọ̀rà tilẹ̀kùn yẹn ni bí mo ṣe bọ́ síbẹ̀ nìyẹn. Wàríìsì, kí ló dé? Ṣé mo rán ẹ níbẹ̀ yẹn ni? So definitely ìwọ ló ń kó mi níṣu all this while. Ọ̀wá ní ìwọ fẹ́ múṣu tí wọ́n jẹ ni.
Kò sì tọrọ lọ́wọ́ yín.
Tó bá ti jẹ́ pé o fẹ́ múṣu tó jẹ ni, mo sì wà ń bí nígbà tí sùn lè 13 kú. So àtàná yẹn náà mo ti wá bí pé n tó lè mú ọ, tó lè sèvù ẹ, òun ni kò jẹ́wọ́. Wá ní o ti mọ́ ń mú bẹ́ẹ̀. Eléyìí tó wá mú níjẹta ń jọ Sátọ̀dẹ̀, ọmọ oṣù 2, èlò ibo ló mú lọ, èlò lọ ta iṣu 6,000 mẹ́ta, ọwọ́ á ló ń tà ní ₦2,000 wá 1,000. Ibi ta lọmọ ń tà fún? Ó ní yòó lóúnjẹ kan nísàlẹ̀ ńbẹ̀ yẹn, òun lòún ń tà fún.
Ọlọ́run ó là wá.
Àmín.
Bó lórúkọ àdúgbò bí tá a wà.
Wọn apẹ́ ní gbépo lájà ò jalè bí ẹni gbàálẹ̀. Ìyá olóúnjẹ kan mọ̀ pé ìyá olóúnjẹ kan ń ra iṣu lọ́wọ́ ẹni tí ò ní ṣọ́ọ̀bù iṣu. Ṣé àròjù olè bẹ́yẹn? Àádọ́dọ̀ ìyá olóúnjẹ bó wàá lẹ ṣe rìn.
Ìgbà tí èmi padà débẹ̀, wọ́n wá ní pé ọmọ yẹn ó lọ, wọ́n kọ́ gbé iṣu míì, wọ́n kó iṣu míì fún méjì pé kó lọ láti fi mú ẹni tó ń ta iṣu fún pé ó lè débẹ̀ kí yẹn.
Kẹfẹ́ ṣúọ̀ pé.
Wọ́n wá kó iṣu méjì míì fún wọ́n láti wá fún ní fóònù pé kó fi record bí wọ́n bá ṣe jọ wọ́n exchange ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Ó record.
So
Abẹ́ abá ní lọ́wọ́ ni. Ayé mi o.
Ó wà. Ó wà, ṣé ó wà ní wọ́n send sí mi láì wọ́n ti send ẹ̀ sí mi, ó wà lọ́wọ́ mi.
Kò wúlò mọ́ fún lórí ètò.
Reason tí ò fi wúlò ni pé kìnìyàn o. Ok, so along the line, èmi ṣàtẹ̀lé ọmọ yẹn lọ, wọ́n record voice yẹn.
Wọ́n record yẹn ẹ̀yẹ olóúnjẹ.
Wọ́n record ẹ̀. So bó ṣe wá dé Nǹkan tí ọmọ yẹn kó sùn fún, ó dẹ̀ fún lówó.
Kí ló wà nù voice yẹn gan? Ah.
So Ó rà ní 2,000.
Èló ló wá ra iṣu méjì? Ó ra nǹkan kọ̀ọ̀kan 1,000.
ní Ó wá fún ọmọ yẹn ní 1,500, ó wá ní kó padà wá gba 500.
500.
Gbogbo ẹ̀ ní ó sọ sínú kinní yẹn. So ń wá padà dé, lèmi débẹ̀, bẹ́ẹ̀ mi ṣe wá tẹ̀lé lọ nìyẹn lọ́sọ̀dọ̀ ìyá olóúnjẹ pé, "Madam, ẹ kúṣẹ́, wọ́n ní ọmọ ẹ̀ wá taṣu fún yín." Bó ṣe kí nìyẹn pé òun kọ́ lọ́ wá taṣu fún, pé kò wá taṣu fún un. Èmi wá ń sọ fún wípé kò yín ṣe ọ̀rọ̀ tí ó le kán jẹ́wọ́, tán bá ti jẹ́wọ́ kò sí wàhálà. Ó ní rárá o, ó ní gbọ́sọ̀ wá taṣu fún ìyẹn wá ní iṣu tó ń kó wá ní ìsìn tẹ́ ẹ tún rà lọ́wọ́ òun yàtọ̀ sóhun tó ń ti rà tẹ́lẹ̀. Ó wá ní bo ní iṣu wà, ọmọ wa ní ṣe bí ilẹ̀ kó síbẹ̀ yẹn, má ní bo ni wọ́n kó sí, kọ́ lọ kó jáde, ọmọ bá kó sùn.
Ah, ṣé ẹ kọ́ nǹkan sísun lálẹ́ ṣe mọ̀ pé tí ní tó bá ní sùn mí ní nǹkan.
Irọ́, irọ́, òǹkàlùkù wọn ló ní àmì tí wọ́n ń kọ́ sísun wọn lára ń bẹ̀.
Ah, wọ́n sàmì sísun.
Ẹ bẹ́ẹ̀ ni. So asáde police station níjọ́ yẹn. So èmi mú wọn dé station.
Interesting, interesting, interesting. Ṣé ẹ rí Ajísùkò bá sọ̀rọ̀? Ó ṣàlàyé. Ah, kí ló wá wí? Ẹ lọ sórí Facebook, ẹ wá wojú ẹ o. Ẹ lọ sórí, tó bá jẹ́ pé ìwọ̀n tí ó jẹ ní mú àánú rẹ̀ ó ṣèyàn, àmọ́ àmúta ní mú. Ìyá oníṣu sì mọ̀ pé òní ṣọ́ọ̀bù ń bẹ̀, ó sì ń raṣu lọ́wọ́ ẹ̀, èyí tí jẹ́ pé ìyá oníṣu gan mọ̀ pé ọjà olè lòún rà.
Àwọn ọlọ́pàá gan náà sọ.
Ha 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 ha, ikùn ikùn mọ̀ jìn o. Ẹ ń sọ lórí Facebook.
Waris kí Orúkọ yín?
Ndà jágbọ́.
Waris.
Waris, Waris kí ni?
Waris Fatai.
Fatai. Kí lórúkọ bàbá yín?
Fatai.
Orúkọ bàbá yín?
Fatai.
Fatai kí ni?
Fatai, Fatai, orúkọ tèmi ni Waris.
Ẹ orúkọ bàbá yín gangan kọ́, kí ni surname bàbá yín?
Surname Rashidi.
Ok, Rashidi Fatai ní surname bàbá yín. Ẹ̀yin jẹ́ Waris Fatai. Màmá yín kọ́?
Báyìí náà wà.
Iṣẹ́ wo náà ń ṣe?
Àgbàdo náà ń yan tẹ́lẹ̀ bọ̀, àgbàdo tó jíjí náà fẹ́ tí wọ́n máa ṣe iṣẹ́ yẹn.
Kí lórúkọ tiwọn náà?
Orúkọ tí wọ́n ní.
Má parọ́ o, ó bá parọ́ gbogbo ìwádìí yẹn láṣẹ o, má parọ́ o.
Orúkọ tí wọ́n ní Rasida.
Rashida, Rashida kí ni?
Mi ò mú ọkọ mọ́ mi màmá.
Ah, ṣé orúkọ bàbá ẹ̀kọ́ náà ń jẹ́?
Ẹ Rasida, wọ́n ní Rasida Fatai.
Rashida Fatai. Ibo làdúgbò yín?
Àdúgbò ọjà bá wíwà ládùúgbò àbá àti kókó.
Ibo lẹ kó lọ?
Ní ọjà gbó.
Ọjà àgbò. Iṣẹ́ wo ni dáàdì ẹ̀ ń ṣe?
Wọ́n ń wakọ̀ ní kó tó di pé wọ́n ṣáìsì.
Wọ́n ti ṣàìsí. Nọ́mbà kí ni ẹ nínú ọmọ tí bàbá yín bí?
Last born.
Last born. Mélòó ló níwájú?
Six.
Mẹ́fà ló níwájú, wọ́n ló jẹ́ lẹ́ẹ̀keje. Iṣẹ́ wo ló kọ́?
Bàbá.
Bábà ń bó ló ti kọ́?
Ayẹyẹ lọ́dọ̀ Máyégún.
Hmm?
Ayẹyẹ lọ́dọ̀ Máyégún.
Ayẹyẹ lọ́dọ̀ Máyégún ló ti kọ́ṣẹ́ bábà. Ok, ta ló wá fi iṣẹ́ ká máa já ṣọ́ọ̀bù ká máa kóṣù, ta ló fi iṣẹ́ yẹn lé ẹ lọ́wọ́?
Ẹ sà, mo máa ń wá bẹ̀rẹ̀ bí báyìí láti wá struggle bá ti mo ti kúrò ní ìlú bàbá yẹn tí ò sí agbára àti ṣe freedom. Torí mo ti kọ́ṣẹ́ bàbá yẹn, mo ti dúró mi ọjà àmọ́ láti ó sì agbára fún màmá mi, mo ti máa ń wá bẹ̀rẹ̀ bí bàbá pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi wá ṣiṣẹ́ pé à ń já sùn. Àbá lọ ayẹyẹ náà, máa bá wọn já máńgò. Àgbà yẹn làwọn
Ok, ẹ̀ ń já láti inú ṣọ́ọ̀bù, ẹ̀ ń já ṣọ́ọ̀bù tẹ̀ ń kó àbí?
No, a máa ń bá wọn offload rẹ̀ láti inú mọ́tò.
Ok.
Àgbà yẹn wá ní àwọn mọ́mí bíbá tí wọ́n máa ń mú mi mọ́ra, wọ́n ti máa ń ṣe mí láàánú, wọ́n ti máa ń rẹ́ ní ti fún mi. Àmọ́ mi kì í pé mo máa ń já ṣọ́ọ̀bù, mi kì í já ṣọ́ọ̀bù.
Ọ̀dọ̀ wọn bíbá náà mo máa ń wà. So
Ló ti máa ń jíṣu.
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ wọn bíbá náà mo máa ń wà.
Ló ti máa ń jíṣu.
Lẹ́yìn tó bá ti wà ní ìta, bóyá tí mi bá lówó lọ́wọ́ àbí tẹ́bí bá ń pa mí, mo máa mú iṣu kan, máa fi pamọ́ sábẹ́ aṣọ.
Wà á múṣu, wàá fi pamọ́ sábẹ́ aṣọ. Kí náà ń pe iṣu tó fi pamọ́ sábẹ́ aṣọ yẹn? Kí náà ń pe orúkọ wà tó hù yẹn? Ìwà olè. Ṣó dáa bí ò dáa? Kò dáa. Òkè bó ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn, àbí? Mo ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní jíṣu díẹ̀díẹ̀ nìyẹn.
Mi kì í mú ju báyìí náà lọ sá.
Òkè mú jù báyẹn lọ.
Ẹ lọ wojú olè lórí Facebook, èmi máa ń wò ń bì. Ẹ join Facebook Lágẹ̀lú FM. Èmi ń wojú olè báyìí o. Ah, ó ti dẹni ẹlẹ́ni ń gbèsè.
Èmi nìkan náà mo máa bá wọn ṣiṣẹ́ bíbà. Iṣẹ́ bíbá náà tí mo lè kéde pé mo máa bá wọn kéde pé mo máa ń jíṣu káàkiri bíbá náà tí mo ti máa ń ṣiṣẹ́ náà, mo ti máa ń mú sùn kan, mú méjì tí máa ti fẹ́ jáde, tí máa ti fẹ́ lọ báyẹn, mú kan, mú méjì tí mo.